Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí o, aláyélúwà. Kábíyèsí o, aláyélúwà. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba. Ọ̀nìrìṣà ọba ó pẹ́. Kábíyèsí o, aláyélúwà. Kábíyèsí o, aláyélúwà. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba. Òjàjà bí ọba ó pẹ́. Wọ́n jíṣẹ́ rọba lọ́wọ́lọ́wọ́. Wọ́n gbà nílé kan sàlámì, wọ́n jíṣẹ́ rọba lọ́wọ́lọ́wọ́. Aláyélúwà. Ọ̀rọ̀gbọ̀rọ̀ Lagos ló gba bàbá lálejò pẹ̀lú Elégùṣì Kégùṣì. Ẹ ṣeun àná rẹ̀ ṣé mo dúpẹ́ mo tán pẹ́ dá. Ní ìkóso.
Kábíyèsí o, aláyélúwà. Kábíyèsí o, aláyélúwà.
Ìtì.
Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba.
Ọ̀nìrìṣà.
Ọba ó pẹ́.
Ìwòyí àná rẹ̀ rèé. Èyí ṣe wá lálejò púpọ̀.
Àkọ́ sára.
Lórí tìyẹ́, torí ti bàbá wa Ọ̀nìrìṣà. Ọ̀tọ̀dé ló lọ́wọ́. Lórí ìjìnlẹ̀ lọ́ra. Àwọn ọ̀la ní kò sàlámì. Àwọn aṣíwájú láwọn ṣèyí mi ti
yọ lára.
Ọ̀dọ́ gbogbo kí ọdún gbogbo
Kíyẹ kíyẹ.
Adé ọba.
Adé ọba. Ìlẹ̀kẹ̀ ọba. Ìlẹ̀kẹ̀ ọba. Ọ̀pá ọba. Ọ̀pá ọba. Bàtà ọba. Bàtà ọba. Ìrùkẹ̀rẹ̀ ọba tọ́ba ní í ṣe o. Àyíkórí adéjà ó tún gbé ní òwe.
Wọ́n fowó.
Wọ́n fọwọ́ ní àṣẹ wa lọ.
Èyí lè ní jẹ.
Ẹni abẹ́ lọ́wẹ́.
Aṣíwájú àkọ́kọ́. Èmi nìkan ló mọ̀, èmi ló mọ̀, ẹ ti mọ̀ yẹn. Aṣíwájú Adéǹdélé tó náwó lọ́wọ́ ra kò dáṣọ́rò. Mọ́gàjí mi ti bá lára. Nìkan sọ̀rọ̀ ní àfọ́gàjí mi dé. Hallelujah. Ọ̀nìrìṣà. Àbúgbàgbà bí ẹkùn kúlùmọ̀kúlùmọ̀ tí sojú kókó mọ́ni. Àpárá ìfẹ́ tí pọ́nmọ́ nípa ojúdi tó bá rí fín. Ire nílé ire ní lóde. Kàláyélúwà ẹni tó mọ̀ bá
ló fọba ṣeré.
Àwọn kábíyèsí o. Ẹni tí Your Royal Majesty. Ẹni tí ọba tí gbogbo ara ní
mo fi kí ọba.
Bọ́mi ní bá dára ló yẹ ká wí. Bọ́mi ní bá dára
ló yẹ ká sọ.
Torí tìyẹ.
Nítorí tèmi.
Àbí
nítorí tìyẹ.
Bàbá.
Nítorí tèmi.
Aṣíwájú náwó lọ́wọ́. Dọ́là dọ́là.
Gómìnà ẹ̀dá tí ó bá mọ̀ díẹ̀, á lọ wọ́ wọn ṣẹ́ ní sábọ̀.
Dọ́là dọ́là.
Gómìnà ẹ̀dá tí ó bá mọ̀ díẹ̀, á lọ wọ́ wọn ṣẹ́ ní sábọ̀.
Èrè bàbá ẹni kọ́ Kéńgùsì. Bàbá onílé ńlá yìí. Kéńgùsì ó ìdáná
fìdí pé kò gbé wá. Kéńgùsì.
Wàlẹ́lẹ́ kọ́. Aṣíwájú ló náwó lọ́wọ́ nítorí ọba kìíní, ọba kejì, ọba kẹta, ọba kẹrin pẹ̀lú Olúbàdàn lọ́sàn. Àtẹ̀lẹ́
kọ́.
Aṣíwájú ìwòyí
ló máa sọ̀rọ̀ rẹ̀. Aṣíwájú.
Gbogbo ẹgbẹ́.
Aṣíwájú.
Oye ní bá dára káwé.
Aṣíwájú.
Oye ní bá dára
ó yẹ ká sọ. Aṣíwájú.
Ìwòyí àná
bá sọ̀rọ̀ ẹ. Aṣíwájú. Aṣíwájú.
Àwọn làkàndé mi.
Aṣíwájú.
Ìyẹn ní Ìsẹ́yìn orò orò ọmọ aṣẹ́yìn
ọmọ.
Ìsẹ́yìn orò.
Ìsẹ́yìn orò.
Ọmọ Ìsẹ́yìn orò.
Orò ọmọ ẹgbẹ́ ní ọmọ. Ìsẹ́yìn orò. Ìsẹ́yìn orò. Orò ọmọ ẹgbẹ́ ní mọ́kọ́.
Bíbí rẹ̀ ò ṣe
fowó rà.
Ọmọ káfíńnì
ká tuntun ẹni bí.
Èyí yóò wá mi dúró. Bàbá tó Wọn
Olúwa làṣẹ. Ìgbà mélòó Ìgbé àìṣe bí ó bá lárúbá.
ìsìn. Èyí yóò wá mi láyé.
Olúwa làṣẹ. Èyí yóò bá wí. Olúwa làṣẹ.
Ìyá rẹ̀ ń lò bàbí Àkàndé. Ìyá rẹ̀ ń lò bàbí Àkàndé. Àkàndé ní àtàtà ọlá bí wọlé. Ẹni tí Olúbàdàn rí ló ní
Ọba fi gbogbo ọba kiri.
Iná tí wọ́n dá.
Ìṣe fún ẹ rárá. Bàtà yẹn mọ́tò, wọ́n fi iná sóko yíká. Àtẹ̀lé wa tó wá náà fẹ́ fi iná lè jáde. Ohun tí yóò lè lọ sí, òun náà rẹ̀ wọlé. Wálé ẹ̀ títí Olúwa ò fún wọn ṣe. Ayọ̀pá ògo òun orí ẹlẹ́jọ́.
Pásítọ̀ Olúbàdàn ní kó wí lọ́wọ́lọ́wọ́. Olówó láti ṣe gbéraga. Olówó tí ń fún ní jẹ,
Tí fún ní
Àkàndé.
Ó tún fowó rọ tálíkà lọ́wọ́.
Ọba ọba lókè.
Ọba òkè, ọba òkè, ọba níjà òṣìṣẹ́.
Ọ̀rọ̀ rẹ̀ kan dé o. Ọ̀rọ̀ rẹ̀ kan dé o. Ẹ má ṣe fọ̀rọ̀ rẹ̀ kan dé. Lọ́wọ́ àgbà o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.